Iṣẹ́ Àwọn Àpọ́stélì orí 25. Ǹjẹ́ nígbà tí Festu dé ilẹ̀ náà, lẹ́yìn ijọ́ mẹ́ta, ó gòkè láti Kesarea lọ sí Jerúsálẹ́mù. Àwọn olórí àlùfáà àti àwọn ènìyàn pàtàkì nínú àwọn Júù fi Pọ́ọ̀lù sùn ún, wọ́n sì bẹ̀ ẹ́, wọ́n ń wá ojúrere rẹ̀ sí Pọ́ọ̀lù kí ó lè ránṣẹ́ sí i wá sí Jerúsálẹ́mù. Wọ́n ń dènà dè é láti pa á lé ọ̀nà. Ṣùgbọ́n Festu dáhùn pé a pa Pọ́ọ̀lù mọ́ ní Kesarea, àti pé òun tìkálára òun múra àti padà lọ ní lọ́ọ́lọ́ọ́ yìí. Ó ní, ǹjẹ́ àwọn tí ó bá tó nínú yín, kí wọ́n bá mi sọ̀kalẹ̀ lọ. Bí ìwà búburú kan bá wà lọ́wọ́ ọkùnrin yìí, kí wọn kí ó fi sùn. Kò sì gbé àárín wọn ju ijọ́ mẹ́jọ tàbí mẹ́wàá lọ, ó sọ̀kalẹ̀ lọ sí Kesarea. Ní ijọ́ kejì, ó jókòó lórí ìtẹ́ ìdájọ́, ó sì pàṣẹ pé kí a mú Pọ́ọ̀lù wá. Nígbà tí ó sì dé, àwọn Júù tí ó ti Jerúsálẹ́mù sọ̀kalẹ̀ wá dúró yí i ká, wọ́n ń ka ọ̀ràn púpọ̀ tí ó sì burú sí Pọ́ọ̀lù lọ́rùn, tí wọn kò lè làdí. Pọ́ọ̀lù sì wí ti ẹnu rẹ̀ pé, èmi kò ṣe ẹ̀ṣẹ̀kẹ́ṣẹ̀ kan sí òfin àwọn Júù tàbí sí tẹ́ḿpìlì tàbí sí Kesari. Ṣùgbọ́n Festu ń fẹ́ gba ojú re lọ́dọ̀ àwọn Júù, ó sì dá Pọ́ọ̀lù lóhùn wí pé, ìwọ ha ń fẹ́ gòkè lọ sí Jerúsálẹ́mù kí a sì ṣe ẹjọ́ nǹkan wọ̀nyí níbẹ̀ níwájú mi bí? Pọ́ọ̀lù sì wí pé, níwájú ìtẹ́ ìdájọ́ Kesari ni mo dúró, níbi tí ó yẹ kí a ṣe ẹjọ́ mi. Èmi kò ṣẹ̀ àwọn Júù, bí ìwọ pẹ̀lú ti mọ̀ dájú. Ǹjẹ́ bí mo bá ṣẹ̀, tí mo sì ṣe ohun kan tí ó yẹ fún ikú, èmi kò kọ̀ láti kú. Ṣùgbọ́n bí kò bá sí nǹkan wọ̀n-ọn-nì nínú ohun tí àwọn wọ̀nyí fi mí sùn sí, ẹnìkan kò lè fi mí ṣe ojúure fún wọn. Mo fi ọ̀ràn mi lọ Kesari. Nígbà náà ni Festu, lẹ́yìn tí ó ti bá àjọ ìgbìmọ̀ sọ̀rọ̀, ó dáhùn pé, ìwọ ti fi ọ̀ràn rẹ lọ Kesari, lọ́dọ̀ Kesari ni ìwọ ó lọ. Lẹ́yìn ijọ́ mélòó kan, Agrippa ọba àti Bernike sọ̀kalẹ̀ wá sí Kesarea láti kí Festu. Bí wọ́n sì ti wà níbẹ̀ lé ọjọ́ pípọ̀, Festu mú ọ̀ràn Pọ́ọ̀lù wá síwájú ọba wí pé, Fẹ́líksì fi ọkùnrin kan sílẹ̀ lé òǹdè, ẹni tí àwọn olórí àlùfáà àti àwọn àgbàgbà àwọn Júù fi sùn nígbà tí mo wà ní Jerúsálẹ́mù, wọ́n ń fẹ́ kí n dá a lẹ́bi. Àwọn ẹni tí mo sì dá lóhùn pé kì í ṣe ìṣe àwọn ará Róòmù láti dá ẹnikẹ́ni lẹ́bi, kí ẹni tí a fi sùn kí ó tó ko àwọn olùfisùn rẹ̀ lójú, kí ó sì rí ààyè wí ti ẹnu rẹ̀ nítorí ọ̀ràn tí a kà sí i lọ́rùn. Nítorí náà, nígbà tí wọ́n jùmọ̀ wá sí ìhín yìí, èmi kò jáfara. Níjọ́ kejì mo jókòó lórí ìtẹ́ ìdájọ́, mo sì pàṣẹ pé kí a mú ọkùnrin náà wá. Nígbà tí àwọn olùfisùn náà dìde, wọn kò ka ọ̀ràn búburú irú èyí tí mo rò sí i lọ́rùn, ṣùgbọ́n wọ́n ní ọ̀ràn kan sí i ní ti ìsìn wọn àti ní ti Jésù kan tí ó ti kú tí Pọ́ọ̀lù tẹnumọ́ pé ó wà láàyè. Bí èmi kò sì ti mọ bí a ti wádìí nǹkan wọ̀nyí, mo bi í léèrè bí ó ń fẹ́ lọ sí Jerúsálẹ́mù kí a sì ṣe ẹjọ́ nǹkan wọ̀nyí níbẹ̀. Ṣùgbọ́n nígbà tí Pọ́ọ̀lù fi ọ̀ràn rẹ̀ lọ Augustu pé kí a pa òun mọ́ fún ìdájọ́ rẹ̀, mo pàṣẹ pé kí a pa á mọ́ títí èmi ó fi lè rán an lọ Sọ́dọ̀ Kesari. Agrippa sì wí fún Festu pé, Èmi pẹ̀lú ń fẹ́ láti gbọ́ ọ̀rọ̀ ọkùnrin náà tìkára mi. Ó sì wí pé, Lọ́la, ìwọ ó gbọ́ ọ. Ǹjẹ́ ní ijọ́ kejì tí Agrippa òun Bernike wá tí àwọn ti ọ̀ṣọ́ púpọ̀, tí wọ́n sì wọ ilé ẹjọ́ pẹ̀lú àwọn olórí ogun àti àwọn ènìyàn ńlá ní ìlú, Festu pàṣẹ, wọ́n sì mú Paulu jáde. Festu sì wí pé, Agrippa ọba, àti gbogbo ẹ̀yin ènìyàn tí ó wà níhìn-ín pẹ̀lú wa, ẹ̀yin rí ọkùnrin yìí, nítorí ẹni tí gbogbo ìjọ àwọn Júù ti rọ̀gbà ká mi ní Jerúsálẹ́mù àti níhìn-ín yìí, tí wọ́n ń kígbe pé kò yẹ fún un láti wà láàyè mọ́. Ṣùgbọ́n èmi rí i pé kò ṣe ohun kan tí ó yẹ sí ikú, bí òun tìkálára rẹ̀ sì ti fi ọ̀ràn rẹ̀ lọ Augustu, mo ti pinnu láti rán an lọ. Nípasẹ̀ ẹni tí èmi kò rí ohun kan dájúdájú láti kọ̀wé sí olúwa mi. Nítorí náà ni mo ṣe mú un jáde wá síwájú yín àti pé níwájú rẹ, Agrippa ọba, pàápàá, lẹ́yìn tí a bá ti wádìí rẹ̀, kí èmi kí ó lè rí ohun tí èmi ó kọ. Nítorí tí kò tọ́ lí ojú mi láti rán òǹdè kí a má sì sọ ọ̀ràn tí a kà sí i lọ́rùn.